Bọ́lá jẹ́ ẹjẹ́ ṣe tí ó padà ládùn lọ́nà o, ẹjẹ́ ṣe tó lè bẹ̀rẹ̀ ọdún là. Èèyàn kò sára àti ìlú kò ní dá, kò sára àti ìlú kò ní dá, kò sára àti ìlú kò sára àti ìlú. Ẹyin tèmi kò sára àti ìlú, kò sára àti ìlú kò ní dá,
Kò sára sí ilé.
Kò ní dá, kò sára àti ìlú. Unique Royal Club. Gbogbo ọ̀rẹ́ ìlú lọ́wọ́. Baálẹ̀ kọ́lá wọlé, baálẹ̀ níjà àbọ̀. Èèyàn bá fẹ́ bá sọ̀yà, baálẹ̀ lọ sí òkè. Èèyàn kí wọ́n ṣẹ̀rí mi, baálẹ̀ jẹ́ gbẹ́gbẹ́. Èèyàn ti lọ ní ìbáṣọ̀ fọ́. Baálẹ̀ yìí sálẹ̀ bùrọ̀ṣì. Olébùsì lọ́ta. Èyí ọ̀sán bẹ̀ yìí sá. Ọkọ̀ olúbalẹ̀ ìtorí. Ìtorí ìlú lásán ọ̀gbìn. Èjì ọlọ́mọ kọjá bí ó balẹ̀ balẹ̀ lásán. Ìjọba alẹ́ lóru dìbò, dàda lóru dìbò, bọ́ọ̀lù aróbi ẹyẹ, dàda lóru dìbò. Èyí tí mo bí ò balẹ̀, òbí balẹ̀ ní aláṣẹ, òbí ìlú. Gbogbo nínú ẹgbẹ́ rẹ̀ láti kì í lọ. Gbogbo bàbá gbajúmọ̀ bàbá ìlú.
Bàbá ló fún wọn ṣe. Ènìyàn
Ẹgbẹ́ lẹ́gbẹ́ kẹta bá lọ́yà fi kì í. Gbogbo bàbá gbajúmọ̀ bàbá ìlú. Bọ́ní bóyá bá dára títí tí ó yẹ kó rí ògidì. Ẹyẹ pẹ̀lú òkú lágbàlá yé, lóní lọ́rùn, bẹ́ẹ̀ lágbàlá yé, èèyàn lóní lọ́rùn. Ẹgbẹ́ lè yóò jìnnà ọ̀ṣọ́ ìgbàláyé, oníkálukú tọ́jú ẹgbẹ́ rẹ̀ dáadáa. Olùgbàláyé, lóní lọ́rùn, bẹ́ẹ̀ lágbàlá yé, èèyàn lóní lọ́rùn. Ẹgbẹ́ lè yóò jìnnà ọ̀ṣọ́ ìgbàláyé, oníkálukú.
Tọ́jú ẹgbẹ́ rẹ̀ dáadáa. Ìṣòro tí ń sọ̀rọ̀ débẹ̀ sí
Pásọ ọmọláyàjọ gbogbo tó. Pásọ ọmọláyàjọ gbogbo
tó. Láì fi ọlọ́ṣẹ́ bẹ́ẹ̀.
Pásọ ọmọláyàjọ gbogbo tó. Ọmọláyàjọ
Tó.
Ọmọláyàjọ bí mo ṣe yí Jésù lóye. Lóye.
Àbí èsì ló ṣe lórí tó dàbí orí.
Olùgbàlà ní Jésù Kristu ọba ayérayé.
Ọlọ́run àlòyà
Atógbójú lórí Jésù Kristu ọba ayérayé.
Àbí èsì ló ṣe
Lóde bá jọ ọ̀nà Olúwa. Bá jọ ọ̀nà Olúwa. Bá jọ ọ̀nà Olúwa. Bá jọ ọ̀nà Olúwa. Ọba tá kò lè rò lórí alágbára tá kò lè ṣẹ́gun ní.
Ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. Máa jọba lọ Olúwa. Thank you. Kọ́sìtò jẹ́jọ́ pàdé Jésù, Kristu ní Gálílì, lórí Jésù Kristu, olùgbàlà láyé. Jẹ́jọ́ pàdé Jésù, Kristu ní Gálílì, lórí Jésù Kristu, olùgbàlà láyé. Thank you, Lord. Èyí fẹ́rẹ̀ sọ́dà ó ṣeré. Oṣù kan bá sọ̀rọ̀ lọ́wọ́ wa, lójú ló dá ọ̀pọ̀ padà. Sọ́dọ̀ ẹni tó lọ fẹ́, èmi náà pẹ́ padà ó. Sọ́dọ̀ ẹni tó lọ fẹ́, mo dá ọpẹ́ padà. Sọ́dọ̀ ẹni tó lọ fẹ́, èmi náà pẹ́ padà ó. Sọ́dọ̀ ẹni tó lọ fẹ́. Ìlànà mi dúpẹ́ lọ́wọ́ torí mo yá máa. Ìṣèlérí oṣù má bàjẹ́ mo ṣe. Ayé ló tán, bàbá sọ pé kù, ẹ̀bá mi yọ̀, ẹ̀yin bàbá lóko. Ìlànà mi dúpẹ́ lọ́wọ́ torí mo yá máa. Mo ṣèlérí ó sì mú bàjẹ́ mo ṣe. Ayé ló tán, bàbá sọ pé kù, ẹ̀bá mi yọ̀, ẹ̀yin bàbá lóko. Lórí ọ̀rọ̀ Jésù, ìfìdákọ̀ má gbélébù, ó wá sọ wípé bàbá dáríjì wọn o, ó nítorí pé wọ́n kókó mọ kí wọ́n ń ṣe òwe lọ́rọ̀ Jésù. Òwe lọ́rọ̀ Jésù, Jésù tó lọ lọ́nà tó pa pé afọ́jú, afọ́jú sábà Jésù lọ, ó wá sọ wípé bẹ́ẹ̀ Olúwa yóò fi fún wọn, òwe lọ́rọ̀ Jésù. Ìyàpọ̀ máa wẹ̀yìn, apọ̀mọ́ máa wẹ̀yìn, òní Olúwa fọ̀já bómi. Májèjá lulẹ̀ lẹ́yìn Ọlọ́run mi, òní Olúwa fọ̀já bómi. Apọ̀mọ́ máa wẹ̀yìn, apọ̀mọ́ máa wẹ̀yìn, òní Olúwa fọ̀já bómi. Májèjá lulẹ̀ lẹ́yìn Ọlọ́run mi, òní
Olúwa kọjá fún mi.
Ọmọláyé o, ọ̀nà tó ń gbé mímí, ojú gbogbo ayé lọ o. Ẹni tí mo fẹ̀yìn tí yóò ṣe pé níjà rárá. Bàbá mi tó ń fún mi lọ́rọ̀ sọ, ṣe. Ẹni tó ń gbé mímí, ojú gbogbo ayé lọ o. Ẹni tí mo fẹ̀yìn tí yóò ṣe pé níjà rárá. Bàbá mi tó ń fún mi lọ́rọ̀
sọ, kò ṣe bá lè jọ.
Ẹni tó ń dúró mi o. Ẹni tó ń gbé mímí, ojú gbogbo ayé lọ o. Ẹni tí mo fẹ̀yìn tí yóò ṣe pé níjà rárá. Bàbá mi tó ń fún mi lọ́rọ̀ sọ, ṣe bá dé jọ.
Ẹni tó ń gbénú mi,
Ojú gbogbo ayé lọ. Ẹni tí mo fẹ̀yìn tí yóò ṣe pé níjà rárá. Bàbá mi tó ń fún mi lọ́rọ̀ sọ.
Kò ṣe bá lè jọ.
Ó ṣe pàtàkì dìbò lọ́nà kí ló dé.
Sọrí ìbí ti ló kàn láyé.
Èṣe bàtà mi fi pọ̀ nǹkan ní ìdógún. Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà kí ló dé. Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà kí ló dé. Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà ìdógún. Èṣe bàtà mi fi pọ̀.
Ọ̀nà kí ló dé?
Ẹ̀rí ọlọ́lá kí ló dé o. Ajá ọlọ́lá kí ló dé o. Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà kí ló dé.
Olùwà níbi ó pọ̀.
Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà ìdógún. Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà kí ló dé.
Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà kí ló dé? Èṣe bàtà mi fi pọ̀ lọ́nà ìdí ogún.
Èṣe bàtà mi fi
pọ̀ lọ́nà kí ló dé?
Láti bí lọ sí Ìbàdàn lọ́dọ̀ Sókótó.